Aláròye máa wí o.
Ó yẹ káwọn aráàlú máa gbóṣùbà fún Tinubu, kì í fojú kan oorun lórí ọ̀rọ̀ Nàìjíríà. Sunday Dáre ló sọ bẹ́ẹ̀. Olùdámọ̀ràn ààrẹ Tinubu nípa ètò ìròyìn àti iṣẹ́ àkànṣe lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Sunday Dáre, ti rọ àwọn aráàlú pé kí wọ́n ṣe sùúrù gidi fún olórí ilẹ̀ wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti gbé ìṣàkóso ilẹ̀ yìí dé èbúté ayọ̀, àti pé láìpẹ́ yìí ni àwọn akọ iṣẹ́ àti iṣẹ́ ìdàgbàsókè gbogbo tí Tinubu ń ṣe láàrin ìlú máa tó fojú hàn gbangba, táwọn aráàlú sì máa jàǹfààní rẹ̀ láìpẹ́. Dáre, tó ti fìgbà kan jẹ́ mínísítà eré ìdárayá lásìkò ìjọba Muhammadu Buhari, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ láìpẹ́ yìí lórí ètò pàtàkì kan tí wọ́n pè é sí níléeṣẹ́ tẹlifíṣàn Channels. Ó ní nǹkan máa tó bẹ̀rẹ̀ sí í dáa lórílẹ̀‐èdè yìí nítorí pé ààrẹ Tinubu kì í sùn, bẹ́ẹ̀ ni kì í wo lórí ọ̀rọ̀ ìṣàkóso ìjọba ilẹ̀ yìí. Ó ní gbogbo èrò ọkàn Tinubu ní láti ṣe ohun gidi fáwọn aráàlú, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù tí wọ́n dìbò fún lọ́dún tó kọjá yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, gbàrà tí ààrẹ Tinubu dépò àṣẹ ló ti yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù, tó sì tún ṣe àwọn òfin kan. Èyí àtàwọn ohun míì ló fà á tówó epo bẹntiróòlù fi wọ́n, tí ohun tí ẹnu ń jẹ sì fi gbówó lórí gegege. Ṣá o, Ọ̀gbẹ́ni Dáre ti ní ṣe ló yẹ káwọn aráàlú máa gbóṣùbà ńlá fún ààrẹ Tinubu, nítorí bí kì í bá ṣe àwọn ìgbésẹ̀ akin kọ̀ọ̀kan tó gbé nínú ìjọba rẹ̀, wàhálà ńlá ìbá ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ṣé ẹ mọ̀ pé gbèsè ńlá gbáà lówó ìrànlọ́wọ́ epo pẹntiróòlù tíjọba ń san fáwọn alágbàtà epo tẹ́lẹ̀. Kínní ọ̀hún ń gba owó wa dànù, ó sì ń gbé owó ńlá lọ lápò ìjọba wa ni. Lásìkò táwọn olóṣèlú ń ṣèpolongo ìbò lọ́dún tó kọjá yìí, gbogbo wọn pátá náà ló sọ pé àwọn máa dáwọ́ owó ọ̀hún dúró, ṣùgbọ́n àwọn aṣáájú tó ti wà nípò síwájú kò ní ìgboyà tó rárá láti ṣe bẹ́ẹ̀. Àfi ààrẹ Tinubu nìkan ló gbé ìgbésẹ̀ náà. Ó yẹ ká gbóṣùbà fún bó ṣe yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù náà báyìí ni. Kẹ́sì máa wò ó, ààrẹ Tinubu kì í sùn, bẹ́ẹ̀ ni kì í wo lórí ọ̀rọ̀ ìṣàkóso ìjọba Nàìjíríà rárá. Gbogbo ìgbà ló fi máa ń wá ojútùú sí ìṣòro gbogbo. Ojúfò ló máa ń wà láti ronú kan ìgbésẹ̀ gidi tó kù lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí. Ó sì dájú pé àwọn iṣẹ́ akin tó ń ṣe máa tó bẹ̀rẹ̀ sí fojú hàn gbangba láìpẹ́ yìí rárá. Bẹ́ẹ̀ ni Sunday Dáre ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.